Àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá kí àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o.
Tẹ́nitẹ́ni èkísà lọ́la tán.
Ilé tíyá ọmọ Yorùbá kí àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o.
Ẹlẹ́nu rírùn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yá ẹ̀. Bí àpọ́n bá jẹun, ẹgbẹ́ rẹ̀ ní pè. Bí àpọ́n bá jẹun, ajá rẹ̀ ní pè rádà. Àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe tẹ́lẹ̀ àrájú kálókù. Ìran Yorùbá atọ́nà dárìn atólé ayé wa dáṣe. Yorùbá Nation now.
Ẹ jẹ́ sowọ́pọ̀.
Yorùbá Nation now or never.
Ìfẹ́ ìdojú ọ̀tá lọ.
Bàbá ìsinmi lórí ẹ̀ tá a gbà tá a tẹpẹlẹ mọ́, ó tún dọjọ́ mi ọjọ́ rí.
Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Ṣùgbọ́n ẹja síra wa lóṣooṣù ọwọ́ ọ̀pọ̀ nìkan fi ń mọ́lé.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín.
Ojú kan péré nírú lápanú pọ̀ sí.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Ewé ẹ̀gẹ́ nìkan ní pẹ̀ka. Mo kí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbà ńlá yé.
Ilé tíyá ọmọ Yorùbá kí àrẹ̀lé.
Ẹ̀ẹ́ká mo tún ti dé, ọmọ adúró fọ́ ti lé o. Òtítà lè mọ wọ̀lúwọ̀ ọmọ arẹ́rù mọ́sọ̀. Ahéré mo dé, ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ mọ wọ̀lúwọ̀ ọmọ yẹ́dòyẹ́dò. Èyí tó fúnpin bí ẹ̀gbọ́n owó nìyí, ọmọ yẹnuyẹnu. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró awí.
Yorùbá Nation là ń fẹ́ o.
Wọ́n níjọba location náà máa shut down network, shut down internet lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí.
Yorùbá Nation.
Àyájọ́ ọjọ́ tá a ṣèrántí, tá a ń ṣèrántí ìbò tó wáyé wọ́ọ́rọ́wọ́ jùlọ lórílẹ̀‐èdè location 9, ìbò tó ní àlàáfíà, ìbò tí ò sí mọ̀kàrúrù àti mọ̀gòmọ́gó nú ẹ̀, June 12 election.
Yorùbá Nation.
Eléyìí tó gbé Káṣímọ̀ wọ Láwálé Ẹ̀mọ̀kẹ́ Abíọ́lá, ọkọ̀ Simbiat, ọkọ̀ Kúdíràtì, kọ́lọ̀ ń dẹlẹ̀ fáwọn èèyàn rí, tó gbé wọlé láì ní àbàwọ́n, ṣùgbọ́n tíjọba location 9 tí wọ́n kọ̀ tí wọn ò gbéjọba lẹ̀ fún.
Òmìnira. Ẹ jẹ́ lọ.
Ọjọ́ náà lè bó kankan ìbò wa nílẹ̀ yìí, annulment, annulment. Wọ́n ní wọ́n annul result election June 12. Kọ́ ló gbé mi Àkàndá wá lónìí. Ohun tó gbé mi wá ní lórí ọ̀rọ̀ àwọn ará Ìgàngàn. Ẹ̀kínní pẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán. Àkọ́kọ́ kọ́ nìyí táwọn èèyàn, táwọn ẹni bí wọ́n yọ̀ lọ bẹ̀ wọ́n wò ní Gàngàn tí wọ́n fi ọṣẹ́ sílẹ̀ kí wọ́n tó lọ.
Yorùbá Nation.
Ṣé mọ̀ wípé Ìgàngàn yìí náà ni wọ́n ti pa Dr. Abọ́rọ̀dé?
Òmìnira dé.
Kí wàá láṣẹ fáwọn èèyàn wọ̀nyí? Ọ̀nà wo lágbà ràn wọ́n lọ́wọ́? Àtẹ̀mí àtẹ̀yìn ni.
Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Kéèké mo fi bá lágbájá tán, kò sí fọ̀bẹ́ budànù. Ìgbà àpọ́njú là á mọ̀ rẹ́. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Àwọn tí ìjàmbá Ìgàngàn yìí ṣe lọ́sẹ̀, ó yẹ ká dìde ìrànlọ́wọ́ sí wọn. Àwọn ẹbí tó pàdánù ọmọ lẹ́yìn ìgbà tá a ti bá wọn dárò, tá a ti kí wọn kú ìrọ́jú, tá a ti kí wọn kú àkẹ́nù, tá a ti kí wọn kú àtẹ̀yìnkú tán, ẹ jẹ́ á nawọ́ sí wọn, ká ràn wọ́n lọ́wọ́, ká jẹ́ kí wọ́n nírètí, kí wọ́n sì gbà wípé àwọn nìkan kọ́ làwọn wà nínú ìṣòro yìí. Ta lọ́mọ̀ ibi tí yóò kàn lọ́la? Lábúrò ò ní kàn mí, kò ní kàn yín, kò ní kàn gbogbo wa. Ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí i, Wọn ò gbàdúrà rẹ̀ bẹ́ẹ̀, wọn ò lérò rẹ̀ bẹ́ẹ̀. Ibo ni wọn ó ti bẹ̀rẹ̀? Ẹ já dìde ìrànlọ́wọ́ sí wọn.
Ewo lè wá sàn ilẹ̀ tá jogún kó má di.
Kí n tó sọ̀rọ̀ púpọ̀ nípa gàngàn, àkíyèsí àti àmọ̀ràn ńlá fún gbogbo àwa tá à ń agitate àti àwa tá à ń lọ sí ojú ìjà ni mo fẹ́ gbà lámọ̀ràn.
Àlejò Yorùbá Nation.
Ẹ rí, tẹ́ bá ń ṣe rally, ẹ lè ya fídíò, ẹ lè ṣe live rẹpẹtẹ kí gbogbo ayé ó rí, ká lè mọ̀ wípé à ń ṣe rally. Ẹ rí, tẹ́ bá ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, ẹ lè record ẹ̀ láti jẹ́ àkóyawọ́ fáwọn èèyàn tó ní kẹ́ ẹ ṣe, torí ọ̀pọ̀ láǹfààní láti wálé, ọ̀pọ̀ láǹfààní àti yọjú síbẹ̀, ṣùgbọ́n wọ́n ń ráwọn èèyàn. Ẹ bá wa kó kínní fáwọn èèyàn yìí láti jẹ́ bàbá yan gúgúrú ẹlẹ́nu. Yorùbá ní bàbá yan gúgúrú ẹlẹ́nu òfin làásù. Ẹni tó ọmọ ìpọ́ lẹ́nu bọ́ bá ti ń bá yan gúgúrú ọmọ sùn ẹ. Kennedy kọ́mọ́ bá rò pé gbogbo gúgúrú ló ti fi jẹ tán ńgbà tó dákẹ́.
Yorùbá Nation.
A lè ya fídíò yẹn, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. A lè ṣe live kí wọ́n wò live and direct. A lè mọ̀ ya ojú àwọn èèyàn tá à ń kó nǹkan fún, kọ́mọ́ bá dàbí ẹni pé aṣọ́re kàmíláyà fún wọn.
Lórílẹ̀‐èdè wa.
Ṣùgbọ́n fídíò tẹ́mi ọ̀fẹ́ ká máa ṣe ni wípé a fẹ́ lọ kọjú sí wọn bì kan, a fẹ́ lọ dojúkọ wọn bì kan, a fẹ́ lọ dáàbò bora wa bì kan, a fẹ́ lọ gbèjà ara wa bì kan. Ẹ má jà ká fídíò bẹ́ẹ̀ lẹ̀ mọ́.
Yorùbá Nation, òmìnira dé, ẹ̀yà lọ.
Tí kì í bá ṣe pé nǹkan tá a lérò ó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn náà la lè ká láti fi ṣe ẹ̀rí.
Yorùbá Nation.
Ṣùgbọ́n wípé à ń lọ síbi báyìí lónìí, à ń lọ síbi báyìí lọ́la, ẹ jẹ́ ká sinmi ẹ̀. Ẹ rí báwọn Fúlàní tí wọ́n ń ṣe ìjàmbá fún wa, wọn ò record fídíò kankan. Bíbélì tí bá fídíò wọn pàdé, wọn yìí record fídíò, wọn yìí sọ wípé à ń bọ̀ níbi báyìí lọ́la. Ẹ jẹ́ káwa Yorùbá náà ká tún èrò wa pa, ẹ jẹ́ ká re-strategize bí àṣà àwọn olóyìnbó. And mo ti máa ń sọ fún wa tipẹ́, ìran Yorùbá nìkan náà ní polongo ara rẹ̀ ibikíbi tá a bá lọ. Àwọn kan, àwọn èèyàn yẹn tí wọ́n bá kọjú sí wa lójú ọlọ́mọ òtó, ẹjá sí lápapò. Bẹ́ẹ̀ ni, ẹjá sí lápapò. Ẹ rántí ibi tí àrá ti pa màlúù lọ́jọ́ sí? Ǹjẹ́ èèyàn rí àrá pè lẹ́jọ́? Wọ́n gba kámú náà ni, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́n, wọ́n ti rìn jìnnà sádùúgbò yẹn. Oríṣiríṣi nǹkan làwa náà lè lò. Bákan náà ní gbogbo àwa tá a lágbára, tá a ní nǹkan ìbílẹ̀, tá a ní nǹkan ìṣẹ̀ǹbáyé, tá a wá ń ṣàfihàn rẹ̀ lójú ayé, ẹ̀jẹ̀ dẹ́ẹ́dẹ́ mìíràn ọ́, ẹ̀jẹ̀ àsinmi gbogbo ẹ̀. Ìdí ni wípé àwa là ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń mú àáké káàkiri pẹ̀lú AK-47 tí wọ́n ń gbé jáde. Ìran Yorùbá nílò láti pèpàdé àpérò fúnra lára wa, ká bára wa sọ̀rọ̀, ká ṣíra wa létí, ká gbára wa níyànjú àwọn nǹkan kan tá à ń ṣe tó kù díẹ̀ káàtó lójú ọ̀nà ìjàngbara fún òmìnira wa. Òótọ́ ńlá sọ wípé àjà àbáyàn kankan jà, a fẹ́ gba òmìnira wa wọ́ọ́rọ́wọ́ lọ́nà tó bá òfin mu. Ṣùgbọ́n kò ní burúkú ni wọ́n sọ pé ọ̀dọ́wọ́ ẹ̀ lérè wọn ní mọ pa wá níyàwó, pa wá lọ́mọ, kọjú ìjà sí wa, káwá ní à wọ́n ti ní àmọ́jà a lè torí pé wọ́n ní ká má sọ̀rọ̀, ká mú sùn dání, kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni. Eléyìí túmọ̀ sí wípé bí wọ́n bá fẹ́rú kàn ọ́, bọ́mọ jẹ́. Bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, lọlé lọ gbèsè wá ọ̀tọ̀. Nbí ọba ti yẹ kó o bínú bínú, nbí ọba ti yẹ kó o dùnràn dùnràn. Bí wọ́n bá wá ní orílẹ̀ lọ gbèsè wá, sọ pé irọ́, ìsọmọ ẹlẹ́ẹ̀kẹta, ìsọmọ orílẹ̀ lọ gbèsè wá. Ilé tó túmọ̀ sí wípé wọ́n náwó ọjà o, wọ́n náwó ọjà o. Tá a bá rí nǹkan ọjà lọ́wọ́ wọn, ká dojúkọ wọn. Ń bá nílẹ̀ tó pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ká sáyan ntọ́ bá yẹ ká sáyan, àfi gbogbo ẹnu sọ̀rọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ má jẹ́ ká fídíò sílẹ̀ mọ́, ká sì má polongo ibi tá a bá ń lọ. Inú gbóbi kan láwa yìí, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọgbó báyìí, a ti ṣe kinní kan, ẹ jẹ́ ká sinmi ẹ̀, because gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè ṣe tánà dí wa lọ́jọ́ ọ̀la lórí struggle wa yìí, lórí ìjàngbara fún òmìnira yìí. Tí ẹ mọ̀ pé àwọn yẹn ò ká fídíò kankan lẹ̀, kò sí ní tá a fẹ́ fi bá wọn jà.
Táwa bá ká fídíò lẹ̀, yóò dàbí ẹni páwa gangan là ń pa wọ́n tàbí là ń ṣe wọ́n lọ́sẹ̀. So ká má jẹ̀bi ká tó kú nílé, ẹja ronú sí i. Gbogbo àwa tá à ń agitate, gbogbo àwa tá à ń lọ sójú ìjà, gbogbo àwa tá à ń yírun gbó káàkiri, èébú kọ́ ni mo bú yín o, mo pè ń ṣàkíyèsí ni o. Yóò dẹ̀ ràn wá lọ́wọ́ tá a bá lè láǹfààní láti ṣàmúlò rẹ̀, yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn wá sí. Eléyìí tó gbé mi wá gangan, òun náà ni ọ̀rọ̀ àwọn tí ìjàmbá ṣe ní Ìgàngàn. Gbogbo ẹbí tó sọmọ nù bí òkò, lágbára Ọlọ́run, ẹ̀ ní rógun àtẹ̀yìnkú mọ́, ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kàn lágbára Ọlọ́run. Ọlọ́run ọ̀rọ̀ yín lọ́kàn. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń ṣàdúrà fún yín, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń pàrọwà fún yín. Ọlọ́run ọ̀rọ̀ yín lọ́kàn. A lè sọ wípé Ọlọ́run ó pèsè báńtálẹ́ because àbíkú àgbà ni. Majority àwọn tá a rí yẹn, òbí wọn ò ní láǹfààní àti lè bímọ mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé Ọlọ́run fi fún ni, Ọlọ́run sì gbà lọ. Ìbùkún lórúkọ Olúwa, torí pé kò sẹ́ni tó lè pé lẹ́jọ́. Adìyẹ Ọlọ́run ní gbogbo wa. Àsìkò tó bá wù ú náà ní yọ̀ọ́ mọ̀ mú wa páńkọ̀ kan. Èmi tí mo ń sọ̀rọ̀ lónìí, ó ṣeé ṣe kí n má láǹfààní àti sọ̀tọ̀lá. Ẹ̀mí èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní. Kì í dájọ́ kó tó béèrè ẹ̀ lọ́wọ́ èèyàn, kì í wí fúnni tẹ́lẹ̀ kó tó gbà á. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a kàn ń sùn, à ń jí ni. Ilẹ̀ tí yóò mọ́la, kò sẹ́ni tó lè sọ láàrin wa. Ìṣẹ́jú kan sí ìsìn ọ̀sàgbà mi. Ohun mẹ́ta pàtàkì ní ń bẹ láyé, àbí ká pé àkókò mẹ́ta: àná jù wá lọ, òní lájọ jẹ́gbẹ́, ọ̀la jù wá lọ. A lè sọ tí tó ṣẹlẹ̀ lánàá, a lè ṣàlàyé tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ìṣẹ́jú kan sí ìsìn ọ̀sàgbà mi, bẹ́ẹ̀ náà lọ́sàgbà ẹ̀yin náà. So gbogbo ẹ̀yin tí ẹ pàdánù dúkìá ní Gàngàn, àdúrà tí mo lè ṣe ni pé Ọlọ́run ó fi òfò rẹ̀ mí, Ọlọ́run ó wá sí ní ilé ọba tó jó ẹwà ló bùkún. Ẹ má rò wípé ibo láti bẹ̀rẹ̀, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ládùúgbò wa ní ilé kan ti jó níjọ́ kan lọ́dún tó lọ yìí náà ni, kì í ṣèjọ́ tó jìnnà. Ìgbà tí ilé ọ̀hún jóná, ẹ̀ pé kí làwọn ará àdúgbò wa ṣe? Gbogbo dúkìá táwọn èèyàn wọ̀nyí nílé ló jóná. Iná tí wọ́n mú dé ló spark. Kí ẹnìkan kó tó dìde sí wọn, ilé jóná kelebe. My dear brothers and sisters, ìgbà tó dijọ́ kejì, àwọn tí ó kó 100 blocks, àwọn tí ó fi sìmẹ́ǹtì báàgì 2 lẹ̀, sìmẹ́ǹtì báàgì kan, onípàànù, onígi, wọn ti ń da àjọ fún wọn. Ibi tí Ọlọ́run kẹ́ Yorùbá dé nìyẹn. Ẹ̀rí ojú àánú Ọlọ́run dá wa mọ́ ni. Ẹ̀rí ìfẹ́ ọmọlàkejì Ọlọ́run dá wa mọ́ ni. Ìdí pàtàkì rèé tèmi ò fi nígbàgbọ́ nínú pé èpè àwòlẹ̀ kankan ń jà wá. Ní ẹnu Yorùbá kò, àwòlẹ̀ kan ló fi Yorùbá ṣépè, kò rí bẹ́ẹ̀ o. Ẹnu wọ̀ gbọ́dọ̀ kò. Tẹnu wa bá ti kò, àti gbogbo wa ti dẹ̀gọ̀ nìyẹn. Àwọn kan gbọ́dọ̀ máa ro nǹkan báyìí, káwa kan máa rò báyìí, káwọn kan rò gbà bí, káwọn kan rò gbà bí. Ẹnu wọ̀ gbọ́dọ̀ kò. Bẹ́ẹ̀ni wa ò ṣe ní kò tá fi gba Yorùbá Nation náà nìyí. A lè fọkàn sí, a lè ní lọ́kàn pé gbogbo wa sùn kákọrí ibì kan náà. Báwo lẹnu wá ṣe wá fẹ́ kò? Ibikíbi táwọn ọ̀jọ̀gbọ́n bá ti pọ̀, ẹnu wọn kì í kò. Àríyànjiyàn gbọ́dọ̀ wáyé ńbẹ̀. No, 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 kò rí bẹ́ẹ̀ yẹn. Ìgbà tá a ṣe báyìí, bó ṣe yẹ ká ṣe lélẹ́yìí, bó ṣe yẹ, irọ́, irọ́, mi gbà, mi gbà, mi gbà, báyìí ló ṣe yẹ ká ṣe. Ẹ̀yẹn jẹ́ ká kọ́kọ́ gbé báyìí, ká wá gbé báyìí, ẹ̀rí pa máa tètè gbé débẹ̀ yẹn. Àríyànjiyàn gbọ́dọ̀ wà. So ìpè kankan ọjà wá, ìran Yorùbá lọ́la àánú jù. Kò sẹ́ni tá a lè gbóúnjẹ wa fún, kò sẹ́ni tá a lè bá tọwọ́ bọwọ́ nínú àwo, kò sẹ́ni tá a lè fi ife wa bomi fún. Mo rántí dáadáa ńgbà tá a wà nílé ẹ̀kọ́ girama, àwọ̀ ọ̀dàbọ̀ ò mọ̀. Òótọ́ ni omi ẹ̀rọ kọ̀ọ̀kan wà. Àwọn omi ẹ̀rọ tó wà tí wọn ò bá tì í lẹ́nu, omi lè má wá. Ṣùgbọ́n ilékílé tá a bá ti dé láti mú mi. Mọ́ mi, ẹ dákun, ẹ fún mi lómi mu. Wọ́n sì wọlé. Ìkékeré tí ń bẹ lórí àmù ìyẹn ti wà ń bẹ permanently. Ẹnìkan kan mú káàkiri, wọn ó ti fokùn so kẹ mọ́ bá jùlẹ̀ lẹ̀. Wọn ó bomi fún wa pẹ̀lú ife tí wọ́n fi ń mumi. Àmú tá a bá jẹ́ márùn-ún, kálukú ọmọ gbé sọ ẹnu.
A máa gbé fáwọn tó kù, a máa gbé fáwọn tó kù, a máa gbé fáwọn tó kù. Ntàwa bá dàgbà nìyẹn. So ìfẹ́ yẹn ti wà. Ọlọ́run dá mọ́ ìran Yorùbá ni, Ọlọ́run bí mọ́ ìran Yorùbá ni. Ẹ wá jẹ́ àfìfẹ́ ọ̀hún ká fi dìde sáwọn ará Gàngàn. Ohun tí mo gbé wá lónìí ò ní wípé mo fẹ́ kẹ́yìn èèyàn mi ó suggest ọ̀nà wo la lè gbà láti ran àwọn ará Gàngàn lọ́wọ́. Àwọn victim ni o. Yálà wọ́n dáná sunlé wọn, yálà wọ́n dáná sun ọkọ wọn, yálà wọ́n pa wọ́n ṣe kú oró pa àwọn èèyàn wọn. Gbogbo ẹni tó pàdánù nǹkan nínú jàǹbá tó ṣẹlẹ̀ ní Gàngàn, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun ká wá ọ̀nà kọ́nà láti dìde ìrànlọ́wọ́ sí wọn. Àwọn tó pàdánù ilé, níbo la ti fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀? Ẹ̀ mọ́ bá a ṣe ṣe ni oní búlọ̀kù 10, ológun búlọ̀kù, oní sìmẹ́ǹtì kan, oní sìmẹ́ǹtì 2, onígi 2x2, 4x6, 2x7. Ẹ̀jẹ̀ á máa ká lọ máa fi ṣèrànlọ́wọ́ fún wọn. Onítìbà yanrìn kan, onítìbà yẹ̀pẹ̀ kan, onítìbà òkúta, ẹ jẹ́ ká máa fi ṣèrànlọ́wọ́ fún wọn. Ilé tó jó tí mo sọ nípa rẹ̀, àwọn bíríkìlẹ́yà yọ̀ǹda ara wọn láì béèrè owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Mo fẹ́ sọ fún pé láàrin ọ̀sẹ̀ kan àti kọ́lé parí. Àwọn kápẹ́ńtà wọ́n yọ̀ǹda ara wọn láàrin ọ̀sẹ̀ kan. Ẹni tí ó fún wọn bẹ́ẹ̀dì, ẹni tí ó gbé péèlì fún wọn, ẹni tí ó fún wọn stóòfù pápápá. Kì í ṣe pé torí pé àwọn ọkọ àtìyàwó yìí ti dàgbà nìkan, wọ́n gira parí ilé ọ̀hún ni. Ìjọ tí ilé jóná, ìyàwó ti dákú. Àwọn èèyàn pàrọwà fún wọn. Ibẹ̀ náà láti suggest pé ká pàrọwà nìkan kọ́, kò tán tí ń ṣe wọ́n, because á pàrọwà, gbogbo wọn lọ lé wa, sábà wọn wà ń bẹ̀ lọ́la, sátún wá pàrọwà fún wọn lọ́la. Lẹ́yìn àrọwà, kí ni yọ̀ wá kù? Á dà wọn dá bùkátà wọn. Kò wọ́n kí lé wọn jóná, àwọn gangan kọ́ ló finá sílé. Mo fẹ́ ká suggest ọ̀nà láti ṣèrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè mí, tí mo bá wá lónìí gangan rèé o. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè mí, +2349048519362. Àǹfààní wà láti pè +2349048519362 lórí WhatsApp nìkan ni o. Màá pick ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ fún wa ní suggestion, kí là ọ̀nà wo la lè fi ran àwọn tí jàǹbá ṣẹlẹ̀ sí ní Ìgàngàn lọ́wọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Benefit nínú apá ìkíní, mo yànnà ní àwọn ọ̀rọ̀ tó ta kókó sí wa. Ọmọ Yorùbá tó bá gbọ́ àti apá kejì yìí tí ó bá yí padà, tó ní ohun ọ̀mọ tá à ń ṣe iṣẹ́ ojúlówó ọmọ Yorùbá gidi, kò nífẹ̀ẹ́ Yorùbá elébele lọ́kàn, kò ní òye tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọlọ́run ọba nìkan ló lè sọ̀kalẹ̀ láti wá yí ní ọkàn padà, torí pé ọ̀rọ̀ lọ́mọ ilé tí jẹ ẹ̀là lọ̀rọ̀ bàbá là kì í yé ni. Ìbẹ́pẹ ò ṣeé jẹ lódìndí, ẹ̀tún ní túmọ̀ nú gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ alédè, òòyà ní túmọ̀ obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́mọ́tù. Bí ọ̀rọ̀ bá wá ta kókó tó dí kókó, ó lẹ́ni tí tú àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Nínú part 1, mo ṣàlàyé ọ̀pọ̀ ìgbésẹ̀ tá a lè gbé. Nínú part 2 yìí, wọ́n ṣàlàyé lórí ìjákulẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjẹgàba pẹ̀lú èròǹgbà Fúlàní led by àkọ́bí Ahmadu Bello, àbígbẹ̀yìn Usman Dan Fodio, Muhammadu Buhari. Ṣé ẹ gbàgbé pé mo ní ìfọwọ́sowọ́pọ̀ ní ọ̀pákùtẹ̀lẹ̀ láti rí Yorùbá Nation gbà, àti pé sensitization, awareness ló lè mú ìrìn wa yá kánkán? Ṣé ẹ gbàgbé pé mo ní ọ̀rọ̀ wa kì í ṣe kánjú nkánjú? Kò sẹ́ni tó lè wọ ṣòkòtò lóòrú kó ẹsẹ̀ méjèèjì sínú ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Bí ìfẹ́ bá wà, ilé ìsáná gbogbo rẹ̀. Bí ìfẹ́ bá sì wá rìn jìnnà tí ń sọdá afárá, lílẹ̀ nífẹ̀ẹ́ ọ̀hún máa ń lẹ́ o, torí bí ìgànná bá là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. A nílò ìfẹ́, a sì nílò ìṣọ̀kan. Ṣé ẹ gbàgbé pé mo ní ìsọkúsọ ní fa.
Ìtukùtù ìtukùtù ní fàjàkíjà, ìjàkíjà ní fàjàkú akátá. Mo ní ká máa ṣe tiwa lọ wọ́ọ́rọ́wọ́, láì bẹ́nì kankan jà, láì bu ẹnikẹ́ni, láì sọ̀rọ̀ àlùfànṣá sí olóṣèlú, láì bú ọba aládé. Mo ní ọ̀tá wa ó lè di olórí ọ̀rẹ́ wa lọ́la. Wọn ni mo fi ní ọlọ́gbọ́n orí ni bàbá ọlọ́jọ́ orí o. Àìsìfẹ̀lẹ̀ kébò sílẹ̀ ìlú gbẹdú sí i. Àti ẹ̀mọ́ ìran Yorùbá má jàgídíjàgan. Ọgbọ́n tí ń bẹ nínú erin tí ò wúlò ẹni dọ́gbọ́n lásán o. Ìmọ̀ tí ń bẹ nínú ẹfọ̀n tí ò wúlò, ìmọ̀ bá ń tẹ́ni. Àsìkò nìyí láti jẹ́wọ́ pé ọ̀mọ̀wé ni wá, pé ọ̀jọ̀gbọ́n ni wá, pé onímọ̀ ni. Hello. Hello, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Yẹ lórí ìbéèrè tẹ sọ síta yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni, because mo wo live kìíní tí broadcasting tí gómìnà Ṣèyí Mákindé lọ síbẹ̀. Yeah, kí ni ìgbésẹ̀ tí gómìnà gbé nípa ẹ̀? Because tí individual bá fẹ́ ṣe kí ni èsì, ṣé kò ní affect ohun tí gómìnà fẹ́ ṣe níbẹ̀, àbí gómìnà ṣe kankan bẹ̀ fún wọn?
Hello, sir.
Hello.
Ọjà ṣáṣá tó jóná, èèlò ni gómìnà fún wọn? Kí ni gómìnà ṣe fún wọn? Ọjà géètì tó jóná, kí ni gómìnà ṣe fún wọn? Àwọn èèyàn kọ̀ọ̀kan ni wọ́n lọ bá wọn fún wọn búlọ̀kù ní géètì. Àwọn oníṣọ̀ tó jóná ni wọ́n gbìyànjú láti kọ́ nǹkan wọn padà. So kí la expect kí gómìnà ṣe fún gbogbo àwọn tó pàdánù nǹkan bẹ̀ yẹn?
Because ẹ má bínú, mo gbọ́ speech tó sọ pé kí wọ́n gbé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gómìnà ní kí wọ́n gbé sórí àwọn, báwọn àwọn accept iṣẹ́ iná wọ́n làwọn accept pé kí wọ́n gbé gbogbo blame sí àwọn, pé wọ́n wá wọn láyè báwọn ṣe ẹ̀tọ́ tó yẹ káwọn ṣe.
Ẹ̀yin, ok sir. Hello, sir.
Ló ń gbọ́ yín.
Gbogbo alájọ mọ ìjọba Nàìjíríà, ìdí nìyí tá a fi fẹ́ kù nínú ẹ̀. Àti ṣèlérí òótọ́ àti mú ìlérí ṣẹ, àti mú ìlérí ṣẹ òótọ́ àti mú ìlérí ṣẹ kankan nígbà tí yóò wúlò fún yàn. Bó bá jọ́dún tí ń bọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì tó mú pinnu wọn ṣe, because náà fi ní kán ní sùúrù fáwọn yẹn, kò lọ́jọ́ nú nìyẹn. Tó bá máa lọ́jọ́ nú, gọ́ọ̀nà lè sọ pé ẹ fún wa lọ́sẹ̀ 2, ẹ fún wa lóṣù 1, ẹ fún wa lóṣù 2. Ìrètí Yorùbá ní ìrètí pípẹ́ ọmọ mọ́kàn sòjòjò. Sùúrù tó dẹ̀ lọ́jọ́ kò ṣòro mú. Tó bá ti lè fi gbèdéke ọjọ́ sí, èyí ò fọkàn sí pé ok, oṣù 3 náà gọ́vnà ní ká fáwọn, oṣù 4 gọ́vnà ní ká fáwọn. Àwọn èèyàn wa làwọn èèyàn yìí. Majority àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí òní lè lọ síbi iṣẹ́ wọn mọ́. Kí ni wọ́n jẹ? Ibo ni wọ́n ń sùn báyìí? Àwọn tó pàdánù ọmọ ńkọ́? Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, à ń fóníbàárà lówó. Wọn èso oníbàárà, wọn ò tọrọ lọ́wọ́ wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó lẹ́jẹ̀ kan náà ní tèmi fi béèrè béèrè nìyẹn.
It's a good question ẹ béèrè, but ẹ mọ̀, èmi ò, it's a good question, but ẹ roll account number láti fi sínú ẹ̀.
Irọ́ o, mi tí lè roll account number o. Màá wádìí ní Ìgàngàn. Màá wá àwọn èèyàn tí wọ́n wà trustworthy ní Gàngàn ń bẹ̀ tí a lè gbé kinní yẹn sọrí wọn. So bóyá community kan ní Gàngàn la máa wá béèrè account number wọn. Ìrànlọ́wọ́ tá a bá fẹ́ ṣe fún wọn láwa ṣe fún wọn, kò ní jẹ́ individual ló máa gbà á. Yà, nǹkan tá a lè ṣe nìyẹn. Mo kàn sì béèrè suggestion báyìí, kí ni nǹkan tá a lè ṣe ká suggest.
Ẹ ara kọ́tà lè ṣe òun náà nìyẹn.
Ó yé mi sà.
Sísọ yẹ pé ara kọ́tà lè ṣe òun náà lélẹ̀.
Ó yé mi sà.
Like ẹni tó lè fún one block tí kò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á kó gbogbo ẹ̀ báyẹn.
Bẹ́ẹ̀ni.
So like the community account.
Bẹ́ẹ̀ni.
The community account ẹ̀ sọ yẹn is okay. And another thing tẹ́mi máa sọ ni pé if tí gbogbo àwọn Ìgàngàn tó bá lè ṣe town hall meeting. Tó bá lè ṣe town hall meeting. Tó bá ṣe town hall meeting yẹn, kí wọ́n get list gbogbo àwọn tí kìíní affect. Tó bá ṣe town hall meeting,
Ẹni tó bá ní suggestion míì fún wa, ọ̀nà tá a lè gbà láti ran àwọn ará Ìgàngàn lọ́wọ́, òun náà là ń sọ nípa rẹ̀. Ẹ má jẹ́ á dáadáa wọn. Lára àwọn nǹkan tá a tún lè ṣe fún Ìgàngàn, òun náà ni wípé àwọn ọ̀nà tó wọ̀lú, barricade náà pé kíní yẹn, àbí àwọn irin tán máa fi dá ọ̀nà, ká gbé sí àwọn street kọ̀ọ̀kan, ká gbé sí ìyàgò báyìí, ká máa tì í, ká káwọn èèyàn bẹ̀. Gbogbo ọ̀nà tó wọ̀lú Gàngàn àtọ̀nà tó jáde pátápátá, ẹ̀já sí bẹ́ẹ̀. Àwa tá a nírin, àwa welder, ẹ jẹ́ ká dìde ràn lọ́wọ́ báyìí, because ó ti ń kọjá ẹ̀mejì, ó ti ń kọjá ẹ̀mẹ́ta tí wọ́n attack ìlú Gàngàn àti gbogbo àwọn agbègbè Ìbàràpá. Ẹjá fi lè wágbó dẹ́kun, ṣùgbọ́n bá a ṣe ń wágbó dẹ́kun, ẹjá wọ́nà láti kún àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́. Tá bá tún rẹ́ni tó ní suggestion fún wa, eléyìí tí brother wa tí wọ́n sọ̀rọ̀ tán ní ìsìn sọ, ọ wọlé 1 million times. So ẹ̀yin tẹ́ bá wà ní Gàngàn tàbí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà ní Gàngàn, tẹ́ láǹfààní láti máa wo ètò yìí, tàbí gbogbo àwa tá à ń wò, ká gbìyànjú láti share rẹ̀ fún àwọn èèyàn débi tí yóò fi dé ọ̀dọ̀ àwọn ará ìlú Gàngàn. Tí mo bá rí lára wọn láti bá sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀ kí wọ́n ó ṣèpàdé papọ̀, kí wọ́n list àwọn nǹkan tó bàjẹ́, àwọn èèyàn tó pàdánù nǹkan tí wọ́n pàdánù. So ẹnìkan ò kí ń ṣe é tán, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ìyànjú díẹ̀ tá a bá gbà yóò dín ìnira wọn kù. Kò sẹ́ni tó lè dín ìnira ẹ̀dá kù àyàfọ́ Ọlọ́run tí ń bẹ lókè nìkan. Ṣùgbọ́n ẹ já gbìyànjú agbára wa ká lè sọ nípa tiwa pé a gbìyànjú tiwa. Ẹ̀yin tẹ́ bá ń wò mí láti Gàngàn, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ọlọ́run ràn wá lọ́wọ́. Tó bá sì jẹ́ account kábíyèsí ọba sí Gàngàn tìlú Gàngàn ńlá bá rí àfi síta, àwọn èèyàn tó bá fẹ́ kún yín lọ́wọ́, wọ́n máa kún yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ àdóde ti gómìnà o. Ṣe lọ́dàbẹ́ ni pé gbogbo àwọn tó bá ti dé ipò yẹn tàbí gbogbo àwọn tó bá ti téèyàn bá dáa, tó bá ti jọ́ òṣèlú, ìjọ náà ní ọ̀dọ́mọ burúkú. Ṣèyí Mákindé, expectation wá pọ̀ lára ẹ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ò dẹ̀ blame ẹ̀ for now, ṣùgbọ́n ó yẹ kó ṣe ju nǹkan tí ń ṣe yìí lọ. Ìjàmbá ṣẹlẹ̀ sí kábíyèsí Asígàngàn, wọ́n tó ló tún ránṣẹ́ sí kábíyèsí kan máa bọ̀, ṣùgbọ́n kò lè ránṣẹ́ sí Sẹ́ríkì Ṣàṣà kó máa bọ̀. Sẹ́ríkì Ṣàṣà, hello.
Hello.
Hello ma, ẹ̀ka alẹ́ ma.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò.
Ṣàlàáfíà lẹ wà?
Ọlọ́run ṣeun.
Ìyá láti US mo ti ń pè. Mo ní nǹkan bíi méjì mẹ́ta tí mo fẹ́ sọ sí ètò yẹn lórí kíkà àwọn ará Ìgàngàn lọ́wọ́.
Mo ń gbọ́ yín mà. All right ma. Bẹ́ẹ̀ni.
Number one ni wípé nígbà tí governor yẹn débẹ̀ ní ìjẹta, kò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá àtọ̀. Number one ni.
Pé nǹkan báyìí ni òun fẹ́ ṣe, definitely kò ní nǹkan kan tó fẹ́ ṣe láti fi help àwọn people yẹn. Torí pé kí ni, tó bá ní nǹkan ṣe tó jẹ́ ìjọba tó dáa, òun náà làwọn náà máa fi mọ̀ wípé a níjọba gidi nílùú yẹn. Eléyìí ló máa fi mọ̀ pé kò sí ìjọba gidi, torí pé kí ni, níbi tí àìmọye ẹ̀mí lọ níbẹ̀ yẹn, ó yẹ kí a ti máa rí àwọn ẹni tó ti máa support àwọn people yẹn nínú àwọn tó wà ní Ọ̀yọ́ State níbẹ̀ yẹn, àti governor o, àti House of Rep o, àti Senate o, àti chairman local government. Ó yẹ kó máa bá wọn ṣe meeting 24 hours nísìn lórí nǹkan wọn, lórí dúkìá wọn tó bá jẹ, kó tó di wípé a ṣẹ̀ṣẹ̀ máa gbé síta nísìnyí wípé kí wọ́n donate wọn. Kò sí nǹkan tí a lè donate fún wọn tó lè dàbí ẹ̀mí tó ti lọ, bí nǹkan tẹ́ sọ síwájú, láti fi lè ṣe ìrànlọ́wọ́ fún wọn, torí ẹlòmíì lówó nínú ilé tó jẹ́ pé bóyá gbogbo owó yẹn ti jó mọ́lé, torí ẹlòmíì lè má lo báńkì. Ṣé mọ irú local kìíní bẹ́ẹ̀, local village bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì lè má ní báńkì tó jẹ́ pé ń kówó sí, tó jẹ́ pé inú ilé ló ń kówó sí, tó jẹ́ pé gbogbo owó tó ní ti jó.
Aṣọ tó wà lọ́rùn wọn, aṣọ tó wà lọ́rùn wọn nìkan ló máa wà ńbẹ̀, gbogbo aṣọ ti jóná mọ́lé.
Aṣọ tó wà lọ́rùn wọn, gbogbo nǹkan tó ní pátápátá, gbogbo dúkìá wọn ti jóná. Wọn ò ní òpó, Ọlọ́run nìkan ní òkú wọn. So níbo ni àwọn Senate wà? Níbo ni àwọn House of Representatives
Àbí wọn ò ní sẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó wá látàgbègbè wọn?
Ṣe níbo ni wọ́n wà? Ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí wọ́n ti wò ó pé àwọn people yìí, ṣé èyí 50 ní nǹkan wọn ti bàjẹ́ ni àbíyàn 30 ni? Ó yẹ kó ti ní ẹ̀pùtọ̀ tí máa ṣe kó tó di wípé àwọn aráàlú máa dìde sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ok, àmọ̀ràn tẹ́ gbé wá, àmọ̀ràn tó dáa, nítorí pé kí ni, iye ò lè máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì ò láṣọ lára mọ́ bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ mọ̀ bí condition Nàìjíríà ṣe rí, tó jẹ́ pé oníkálukú sọ́ọ̀bù, kò sí nǹkan kan níbẹ̀ yẹn. Kó tó lè jẹun nísìnyí, ọwọ́ náà ni gbogbo wọn wà. So ẹ̀hẹ́, nǹkan tẹ́ ṣe yìí, tẹ́ gbé kalẹ̀ yìí, ó dáa, tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn onítọ́rọ́kọ́bọ̀ wọ́n á lè donate, wọ́n á divide ẹ̀ fún wọn. Then àwọn tó máa lọ represent àwọn ibi tí àwọn nǹkan míì ti bàjẹ́, torí àwọn míì kì í ṣe gbogbo ilé wọn ló jó, kì í ṣe gbogbo àwọn nǹkan, àwọn ẹlòmíì ló bàjẹ́, nǹkan wọn bàjẹ́ débẹ̀, kò pọ̀ táwọn tó jẹ́ wípé ẹ̀mí wọn ti lọ àti tí gbogbo dúkìá bẹ́ẹ̀ ni, tí gbogbo dúkìá wọn ti lọ.
ó bàjẹ́ tán.
So ẹ jẹ́ ká mọ ìgbésẹ̀ tó bá yẹ kí a gbé. Then ó yẹ kí àwọn ọ̀dọ́ yẹn kí wọ́n jáde kó protest fún Governor Mákindé wípé ìwà tó wù ò dáa. At this time, ó yẹ káwọn people yẹn, ó yẹ kí wọ́n ti ní èèyàn tó ti máa dìde fún wọn láti assist wọn níbẹ̀ yẹn láti tó Sunday tí kìíní yẹn ti ṣẹlẹ̀. So advice tèmi nìyẹn sir.
God bless you, God bless you, ma. Now ohun tí, ok, ẹ jẹ́ kí n release yín ná. Ohun tí èmi tún rí sí ò ní wípé lóòótọ́ ni àwọn a lè sọ pé àwọn èèyàn ṣe mistake láti dìbò ìjọba ìbílẹ̀ tó lọ, ṣùgbọ́n tẹ́ bá wo agbègbè Ìbàràpá dáadáa, ẹ rí i pé wọ́n welcome àwọn olóṣèlú ń bẹ̀, tó jẹ́ ń tó bàyàn lọ́kàn jẹ́ láti dìbò local government tó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọ́ dìde eléyìí kí wọ́n lè mọ̀ yàtọ̀ nínú Yorùbá Nation àti Nàìjíríà. Hello, sir.
Hello.
Ẹ kú àkókò yìí, sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀gbẹ́ni kan wà, ó dàbí ipò ní youth leader ní àdúgbò yẹn, wọ́n ń pè ní bóyá Táíwò Ọládòkun sá ni, bóyá òun ní sọ ní ìwé. Ó jẹ́ kan ní, bóyá òun ní akọ̀wé youth ń bẹ̀ yẹn. Mo rántí pé late Odùmákin tí òun àti late Odùmákin ti sọ̀rọ̀ rí nígbà ayé rẹ̀. So mo rò pọ̀ pẹ̀lú yẹn, ó wà inform dáadáa, tó jẹ́ pé tó bá jẹ́ pé ẹ lè ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹ lè link up pẹ̀lú ẹ̀.
A lè wá.
He is in the best position láti ṣerú iṣẹ́ yẹn. Ọ̀kan nìyẹn. Ẹ̀kejì, iṣẹ́ rí màmá tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí. Mo kọ nǹkan kan tó jọ yẹn lánàá sí orí ètò yìí. A ní local government, ṣé bí nǹkan bí ọ̀sẹ̀ 2 ni wọ́n yan local government chairman.
Chairman,
Ìjà gbọ́ nǹkan kan lẹ́nu rẹ̀. A ní member House of Assembly. Wọ́n gbé Sọjí Àkànbí tó jẹ́ senator tó kọ́.
Àtijọ́ Sunday ni wọ́n ti pa àwọn èèyàn wa ní Gàngàn. Federal government ò tí make pronouncement kankan lẹ́yìn wípé Màlàmí tí ò kì í ṣe iṣẹ́ rẹ̀, ó pe Sẹ́ríkì sí Àbújá. Nígbà wo ni Màlàmí di IG tó fi ń gbaṣẹ́ oníṣẹ́ ṣe? Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ní tí mò ń sọ ni wípé àwọn aráàlú yẹn gangan fúnra wọn, wọn ò gbé gbèsè akin. Nígbà tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tí gómìnà lọ síbẹ̀, láti ìgbà yẹn ló ti yẹ káwọn náà ti máa mobilize ara wọn, tó fi wá dípẹ́ tó ń lọ ṣe election ẹ̀ ṣe gbogbo ẹnu bóde ìlú ló ti yẹ kí wọ́n ti máa káwọn àwọn akíkanjú nínú ìlú kí wọ́n ti máa ṣètò ààbò síbẹ̀. Sọ̀rọ̀ mi yé wa?
Àgbọ́yé sà.
Kì í ṣe pé ńgbà tó bá wá ṣẹlẹ̀ tán, wọ́n ní ọjọ́ àjòkọ́ là máa rí ìkànnà bẹ́ẹ̀ kọ́. Ní tó ṣẹlẹ̀ yìí nìsín, àwọn ẹ̀mí tó ti sùn á lè dá padà.
Bẹ́ẹ̀ ni o.
Ìyànjú ni gbogbo ń tá a fẹ́ gbà yìí nìsín.
Bẹ́ẹ̀ ni. God bless you.
Torí náà, èrò mi ni wípé tẹ́ ẹ bá lè link up pẹ̀lú Mr. Ọládòkun, ó lè ràn wá lọ́wọ́ láti mo is very very informed.
A máa wà.
Tẹ́ ẹ bá lè tẹ́ ẹ bá lè link up pẹ̀lú ẹ̀.
A máa wà. A máa wà. A máa wà lágbára Ọlọ́run.
Ẹ kú ètò.
God bless you, sir. Ọ̀rọ̀ náà là ń gbọ́ yìí o. Mo ń bọ̀ o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó jẹ́ youth leader ní Ìgàngàn, bóyá Ọládòkun ni wọ́n pe orúkọ ẹni yẹn, àwọn gan náà ò fi gbogbo ara rántí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ Ọládòkun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó jẹ́ youth leader ní ìlú Ìgàngàn, tẹ́ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ bá mi fún wọn. Bẹ́ẹ̀ bá ní lọ́wọ́, ẹ bá ń connect wọn. Hello sir. Hello.
Hello, sir.
Ah.
Hello, sir.
Ẹ kó àkókò ìmọ̀.
Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ mọ̀ o.
Yes, sir. Yes, sir. I'm actually first time tí máa rí something that you've done on YouTube ní àná àti èní.
God bless you.
And I'm very, very proud of you for what you have done and the amendment that you have made with this.
Thank you so much. God bless you.
I'm half Yoruba, half Igbo. You understand? So I'm about based in UK. I'm half Yoruba, half Igbo. My mom is from Osun State, Ilesha.
You're welcome.
And my dad is from Anambra State, Onitsha.
Wow, Biafra Yoruba Nation.
But Bẹ́ẹ̀ni sir. So mo gbọ́ èdè méjèèjì.
God bless you.
And but I'm very happy with what you guys are doing, and I'm very proud of you for the amendment that you actually made. And I saw it just now because mo gbọ́ kíní baba something Imo, Gbàgede Imo, and which he said he has told you guys to put everything in a pot because I am pé àwa tá a wà ní overseas, we actually following everything that is going on. Ṣó ti yé yín?
Ó yé mi.
And when I saw the thing, mi ò kí ń dá sétò, mi ò kí ń.
Wá ká ṣe é ní ẹni tá a fẹ́ tà, títù látù, títàn látàn, bíbọ́ là á bọ́ ẹyẹ ẹ̀rù ní tọ́jọ́, ajá tó bá sì létí ló ṣe é fèfé ké sí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmókùrọ̀ abẹ́ ẹni. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ọmọ Yorùbá tó níbi lọ yóò mọ̀ wípé mistake ni wọ́n bá àkókò tá a fi wà papọ̀ pẹ̀lú Nàìjíríà. Ndóde tí ìbòdé sílẹ̀ wa, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ tó jọ wọ́n lójú jù. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ajé àwọn baba ńlá wa. Àwọn ìbò sì rà á lówó gọbọi. Epo pupa, èkùrọ́ lówó lórí púpọ̀. Òun ni wọ́n fi ń ṣe ọṣẹ pẹ̀lú ọ̀pọ̀ ìpara tó dáa. Òkú ọ̀gbẹ́yìn légi owó, obì, òwú, ẹ̀pà, rọ́bà àti.
Ṣèyí Mákindé ó ti lo ọdún 2 lórí ipò tó wà, kò nílò jọdún 4 lọ. This is the truth. Ó wá yan àwọn alága ìbílẹ̀, ẹ̀yin náà túyáyá, ẹ túyàyà, ẹ lọ dìbò fún wọn. The least tálága ìjọba ìbílẹ̀ máa lò lórí ipò tí wọ́n wà ò ní ọdún 3. Wọn ò kì í sábà lo ọdún 4, ọdún 3 náà máa lò. Lélẹ̀ tó túmọ̀ sí pé kí wọ́n tó parí ọdún 3 wọn, Ṣèyí Mákindé ó ti kúrò lórí àlééfà, yóò ti máa múra láti lọ lẹ́lẹ́kejì, yóò ti máa múra láti lọ lẹ́lẹ́kejì. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n gbé àwọn èèyàn wọ̀nyẹn síbẹ̀ láti ṣiṣẹ́ fún wọn. Fọ́lọ́mùkẹ́. Wọ́n gbé àwọn èèyàn wọ̀nyẹn síbẹ̀ láti ṣiṣẹ́ abẹ́lẹ̀ fún wọn ni, kì í ṣe nítorí àǹfààní ìlú. Alága ìjọba ìbílẹ̀ tá a yàn, tá a fún ní allocation, kò sí autonomy fún àwọn local government. Ká ní autonomy wà fún wọn ni. Tẹ́ bá rántí dáadáa, láyé àtijọ́, àwọn local government wọ́n máa ń ṣe àwọn ọ̀nà tó wà láàrin ìlú káàkiri. Tìjọba ìbílẹ̀ ń bẹ ńbẹ̀, tìjọba ìpínlẹ̀ ń bẹ ńbẹ̀, tìjọba àpapọ̀ ń bẹ ńbẹ̀. Àwọn ọ̀nà tó jẹ mọ́ tìjọba àpapọ̀ ni ọ̀nà tó wá láti ìpínlẹ̀ kan tó jáde sí ìpínlẹ̀ kan, àwọn federal road nu. Àwọn ilé tó jẹ́ major road tó gbà rìn ìlú kọjá, ìyẹn ni tìpínlẹ̀. Gbogbo àwọn tó gba street kọ̀rọ̀kọ́ndú, tìjọba ìbílẹ̀ nìyẹn. Àwọn yẹn wọ́n lè má dọ̀dà sí, ó lè jẹ́ pé wọ́n kàn máa grade ẹ̀ lásán ni. Gbogbo àwọn iṣẹ́ tíjọba ìbílẹ̀ máa ń ṣe láyé àtijọ́ ni wọn ò ṣe mọ́. Ìdí ni pé àwọn state wọ́n ti seize autonomy wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá pín allocation, ọ̀nà mẹ́ta ni wọ́n ń pín sí, tàbí ká sọ pé ọ̀nà mẹ́rin. Àkọ́kọ́, wọ́n á fún federal capital máa gbà nínú ẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n gbà níbẹ̀, local government ó gbà ńbẹ̀, ìjọba àpapọ̀ gbà ńbẹ̀. Now, ìjọba ìbílẹ̀ tó súnmọ́ aráàlú jùlọ, àwọn state ní wá ń gba owó wọn, to the extent pé àwọn state gan tó máa forúkọ àwọn local government yáwó, wọ́n á máa fi jẹ gbèsè. So ilé tó túmọ̀ sí wípé ká yan local government chairman dọ̀túnla 10, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, àyàfi Yorùbá Nation ńlá ti lè láǹfààní sí. Ẹ jẹ́ ká wá jẹ́ kó yé wọn, ká fìyàtọ̀ nínú fáìlì àti fàlí hàn wọ́n, ká jẹ́ ó yé wọn pé gádù ò ṣeé fi wé gẹdú, àṣà ò ṣeé fi wé labalábá. Ìyàtọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ níbẹ̀ nínú Yorùbá Nation àti Nàìjíríà. Ẹ já wo ṣe tiwa, ẹ já wo dìde ìrànlọ́wọ́ fún wọn, ká tún wá wò ó bóyá wọn ó dìde láti tún wọn welcome olóṣèlú ńgbà tá a bá ti ṣe tiwa fún wọn tán. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Ẹ má gbàgbé, ẹ̀yin tí ẹ bá mọ youth leader ní Gàngàn tàbí lára àwọn tí wọ́n lóko ní Gàngàn, ẹ bá mi fún wọn ní nọ́mbà mi, tàbí kẹ́ ẹ sọ fún wọn pé kí wọ́n bá mi sọ̀rọ̀. Ó lè jẹ́ lórí Facebook náà, màá bá wọn sọ̀rọ̀, á mọ nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Àánú Ọlọ́run alààyè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. God bless you all. Bye. Gàrí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ilé iṣẹ́.